Orúkọ mi ni Ọlásùnbọ̀ Latifat Àwẹ̀rú Ọ̀gìn, ọmọ tí ìyá bí tí ìyá fọ̀já ràn pọ̀, ọmọ Adébáyọ̀. Now, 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 Mrs. Ogundeji. As you can see, bye bye to yeye boyfriend, baby boy. Inú mi dùn lọ́pọ̀lọpọ̀ wípé ọjọ́ òní ó bá mi láyé, ó bá mi láyé, kò bá mi nínú sàárè. Mi ò kú, ẹbí kankan ò kú, ẹbí ọkọ, ẹbí ìyàwó, ọkọ fúnra ẹ̀ náà ò kú, àwọn ọ̀rẹ́ ò kú, wọ́n débi láyọ̀ àti àlàáfíà. Mọ́tò ò jẹpo. So ọpẹ́ ni fún Ọlọ́run tó jẹ́ kí ọjọ́ òní kó ṣojú gbogbo wa. Ẹnì kankan ò kú sójú ọ̀nà. Bọ́dẹ̀ ṣe bá wa wá fi ìfẹ́ ṣe àjọyọ̀ lónìí, Ọlọ́run á jẹ́ kán délé láyọ̀ àti àlàáfíà. Wọ́n á túbọ̀ tún wá bá wa ṣe àjọyọ̀ míì. Ọ̀pọ̀lọpọ̀ oore Ọlọ́run á fi bá mi san wọ́n lẹ́san rere lágbára Ọlọ́run. Mi ní jọra mi lójú sẹ́bí ọkọ mi, ní jọra mi lójú sọ́rẹ́ ọkọ mi, ní jọra mi lójú sọ́kọ mi. Mi ní jọra mi lójú sọ́kọ mi because you know easy. Ó ní oyè àdúrà tí mo gbà kó tó sọ yes, torí mi mo toast ẹ, ẹ má edit o. Ó lóye àwẹ̀ àti àdúrà tí mo gbà kọ́kọ́ mi tó sọ yes fún mi, torí mi mo toast ẹ, kò mọ obìnrin toast. Yeah, kó máa gbọ́n bí tó wà. Ẹ má gé dànù, ẹ jẹ́ kó gbọ́, kó bá rẹ̀ nínú afẹ́fẹ́. So, torí ìdí èyí ó tọ́pẹ́, ó jọpẹ́. Ṣẹ̀dẹ̀rí eríṣẹ́ ìyanu ẹ̀ kó bá wa láyọ̀ àtàlàáfíà. So, nígbà tó wá sọ yes tán after the toast, torí mi mo toast ẹ̀ bí gẹ́gẹ́ bí mo ṣe ń bá a bọ̀ lẹ́ẹ̀kan yẹn. And bàbá forí mọ́yà, bàbá forí mọ́yà, bàbá forí mábẹ́. Ẹríṣẹ́, can you see it? So don't worry, next one is coming soon, baby. So bọ́n ṣe péjọ tó wá bá wa ṣe lé náà, wọ́n á tún dé wọ́n láyọ̀ àti àlàáfíà láti wá bá wa gbọ́mọ tuntun jó lágbára Ọlọ́run. Lágbára Ọlọ́run, bọ́n ṣe fìfẹ́ bá wa wá, tẹ̀rín tayọ̀ tán fi ń lọ náà náà ṣe máa tún fi wá padà lágbára Ọlọ́run. A wá dúpẹ́ lọ́wọ́, inú mi dùn gan. Inú mi dùn torí mo rọ́jọ́ òní. Inú mi dùn torí òní ṣojú mi. Congratulations, ọ̀rẹ́ mọ́, ọ̀rẹ́ mọ́. Àárọ̀ rẹ̀ ta fẹ́ mú, ó ti dánwó ara mi mú. Keep watching Gboah TV.